Jésù. Ọlọ́run tó pọ̀ nípa ti agbára, gbé ọ̀gá àyànlógo fún oore ọ̀fẹ́ rẹ̀. Bàbá, a gbé ọ̀gá fún àǹfààní rẹ̀. A gbé ọ̀gá fún ohun tí ìwọ Ọlọ́run ṣe nínú ayé wa. A gbé fún ìrìn àjò ayé wa. A gbé pé ìwọ Ọlọ́run wà ń bẹ pẹ̀lú wa. Gbé pé o fi wá fún ìfẹ́ ọ̀tá. A gbé pé o jẹ́ kí ìmọ̀ òkùnkùn ṣẹnu ayé wa. Jésù Olúwa máa ṣeun, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run amọ́kọ́ wa míì wá síwájú, Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbọ́ ọpẹ́. Àtọ̀ wa àdúrà àjò gbà. Ẹ̀ṣẹ̀ má jò dènà ayé wa. Ẹ̀ṣẹ̀ má jò dènà àdúrà wa. Olúwa fi àánú gbà wá. Olúwa fi àánú rẹ ńlá gbà wá. Olúwa fi àánú rẹ gbà wá. Ọwọ́ ńlá rẹ lórúkọ Jésù, Olúwa fi yí wa ká. Olúwa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run bú jáde. Ẹ má bú jáde. Ṣóhun alágbára. Ṣóhun ògo. Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó pọ̀ nípa ti agbára. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun tó ti ṣe nínú ayé wa. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká fẹ̀mí ìmoore hàn. Ẹ jẹ́ ká fẹ̀mí ìmoore hàn. Ẹ jẹ́ ká fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ọba tó ṣe ohun gbogbo ní gbogbo. Ọba tó wà ń bẹ̀ fún wa. Tá a wọ̀ tún tá a wò sí. Ọlọ́run ló mọ̀ bá wa ṣe. Jésù mọ̀ ṣeun o. Ọba tí ò jẹ́ kí 2014 kó mì wá. Jésù ṣé o. Ọlọ́run yanu mà ṣe. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi yìn bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rí di Ọlọ́run wa. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga o. Jésù. Ẹ bá mi bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rí di Ọlọ́run wa. Ẹ bá mi gbéga o. Olórí ayé, ẹ bá mi yìn bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rí di Ọlọ́run wa. Kálábá máa yìn, kálábá máa gbéga, kálábá máa yìn bí kò ṣe Jésù ọba. Kálábá máa yìn, kálábá máa gbéga o, kálábá máa yìn bí kò ṣe Jésù ọba. Ìyìn rẹ lẹ́nu mi sá. Mo ní ìyìn rẹ lẹ́nu mi bàbá. Ìyìn rẹ lẹ́nu mi sá, ìyìn rẹ lẹ́nu mi. Ọba tó fìdí ayé Sọlẹ̀ o, ìyìn rẹ lẹ́nu mi. Ọba tó fìdí ayé sọlẹ̀ sẹ́, ìyìn rẹ lẹ́nu mi. Ọba tó fìdí ayé sọlẹ̀ o, ìyìn rẹ lẹ́nu mi. Àkọ́dá ayé tó fìdí ayé sọlẹ̀ sẹ́. Olódùmarè ńlá o, alágbára gíga ò sáyìn rẹ lẹ́nu mi. Alágbára bàbá àwí lè ṣiṣẹ́, ìyìn rẹ lẹ́nu mi. Ọba tó fìdí ayé sọlẹ̀ sẹ́ rẹ lẹ́nu mi. Ọba tó fìdí ayé sọlẹ̀ sẹ́, ìyìn rẹ lẹ́nu mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa mà ṣeun o, Olúwa mà ṣeun o, Olúwa mà ṣeun. Jésù ṣe o, Jésù mà ṣe o, Jésù mà, Jésù ṣe o. Ọlọ́run yanu mà ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù, ẹ ká fẹ̀mí ìmoore hàn, ẹ ká dúpẹ́ lọ́wọ́ Olùgbàlà, ọba tó ṣe gbogbo nínú gbogbo, ọba tó wà ń bẹ̀ fún wa, ọba tó ń bá wa ṣe, ọba tó dìbò tì wá, Ọlọ́run tó jú tì ọ́, ọba tó mú ọ rìnrìn àjò, tó mú ọ làájá ìrìn àjò 2014 tí ò jẹ́ kí ọdún yẹn kó gbé ọ mì, ọba tó mú ọ làájá, ọba tí ò jẹ́ kí èròǹgbà ọ̀tá fún ayé rẹ kó ṣẹ. Olùgbàlà, ó mà ṣeun, ó ṣe nítorí tèmi o. Jésù ṣe o, Jésù ṣe o, Ọlọ́run yanu mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù ṣe, Ọlọ́run yanu ṣe, alágbára gíga ó mà ṣe, alágbára gíga ó mà ṣe, alágbára gíga ó mà ṣe, ẹlẹ́rù ni yóò mà ṣe o. Ọlọ́run yanu ṣe, dúpẹ́ lọ́wọ́ rẹ̀, fẹ̀mí ìmoore hàn. Olúwa mà ṣe o. Mo dúpẹ́ fún ohun tó ń ṣe inú ayé mi, mo dúpẹ́ fún ohun tí o ti dáwọ́ létí wọ Ọlọ́run ó parí. Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣe, Jésù ó mà ṣe o, Jésù ó mà ṣe o. Lórí ọmọ ó mà ṣe, lórí ọkọ ó mà ṣe, ọba tó ń bọ́ ọ ṣe, tó ń bá ọ ṣe, ọba tó ń bọ́ ọ ṣe. Jésù ó mà ṣe o, Jésù ó mà ṣe o, bàbá ó mà ṣe, Jésù ó mà ṣe, Olùgbàlà ó ṣe. Mo dúpẹ́, Olúwa, mo dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ní kó dúpẹ́, dúpẹ́, o ò dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Mo ní kó dúpẹ́, mo ní kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ní kó dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún pó ṣeun o, sọ fún pó ṣeun. Gbogbo ènìyàn, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún pó ṣeun, ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Ó sọ fún bó ṣeun, sọ fún bó ṣeun bàbá. Gbogbo ènìyàn, dúpẹ́ lọ́wọ́ bàbá. Bàbá, sọ fún bó ṣeun, ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ bàbá, bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá, ó ṣe. Sọ fún bó ṣeun o, sọ fún bó ṣeun. Gbogbo ènìyàn, dúpẹ́ lọ́wọ́ bàbá. Á sọ fún bó ṣeun, ó ṣe. Bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá, mo dúpẹ́, ó ṣeun jàre. Sọ fún bó ṣeun, sọ fún bó ṣeun. Gbogbo ènìyàn, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún bó ṣeun. Olùgbàlà ló máa ṣeun o, Olùgbàlà ló máa ṣeun o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run.
Ǹjẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú Ọlọ́run, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, gbogbo àṣedédé mi níwájú ìwọ Ọlọ́run. Bí pé tó bá mara gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, bọ́lọ́run yóò dáríjì wá. Ẹ ká mara gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run pé Ọlọ́run, mo mọ̀ ti ṣẹ̀ ọ́. Ọlọ́run, mo ti kùnà ògo rẹ o, ṣùgbọ́n fi àánú gbà mí. Ó ní gbogbo èèyàn ló ṣàtìṣẹ̀, wọ́n sì kùnà ògo Ọlọ́run. Ẹ ká sọ fún Jésù, ṣùgbọ́n ó rán ọmọ rẹ̀. Ó ní kẹ́nikẹ́ni tó bá gbàgbọ́ kó lè ní ìyè àìnípẹ̀kun. Ó sọ fún Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi. Ó gba ikú àgbélébùú, ẹ̀jẹ̀ tó ta sórí àgbélébùú fún mi. Mo gbàgbọ́, ẹ̀jẹ̀ náà kó wẹ ẹ̀ṣẹ̀ mi nù. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ ẹ̀ṣẹ̀ mi nù. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ ẹ̀ṣẹ̀ rẹ nù. Màdàbàbò sàgbọ́dàgàdà, ẹ̀jẹ̀ Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi nù ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run, gbàdúrà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ ẹ̀ṣẹ̀ rẹ. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ àbàwọ́n mi. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ mí. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ ayé mi. Gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ ọ́ lónìí ní orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ ẹ̀ṣẹ̀ mi. Ẹ̀ṣẹ̀ mi, Olúwa, parẹ́ ní orúkọ Jésù. Gbogbo àṣírí mi gbogbo ní orúkọ Jésù, gbogbo tí ò ní jẹ́ kí n rí ọ, èyí tí ń dènà mi lónìí ní orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ ìran ní orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ ìran èyí tí ń jẹ ayé mi níyà ní orúkọ Jésù, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ olùfisùn ní orúkọ Jésù, èyí tí olùfisùn mú wá síwájú ìwọ Ọlọ́run, Olúwa dáríjì. Olúwa fi àánú gbà mí. Gbàdúrà kí Ọlọ́run kó fi àánú gbọ́ ọ lónìí. Àánú Ọlọ́run ṣògo lónìí o. Màyàdàbà, ó ní àánú ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Àánú Ọlọ́run ṣògo nú ayé mi. Mùlàbàbòsà, àánú Ọlọ́run ṣògo nú ayé mi. Ọlọ́run, gbàdúrà kí àánú Ọlọ́run kó ṣògo lórí ayé rẹ ní orúkọ Jésù. Àánú Ọlọ́run ṣògo lórí ayé mi lónìí ní orúkọ Jésù. Àánú Ọlọ́run ṣògo ní orúkọ Jésù. Ó ní àánú ṣògo lórí ìtẹ́ ìdájọ́ ní orúkọ Jésù. Gbogbo agbára dánilẹ́jọ́ ní orúkọ Jésù, àánú ṣògo lónìí o. Àánú Ọlọ́run ṣògo, àánú Ọlọ́run ṣògo ní orúkọ Jésù fún ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, Olúwa, jẹ́ kí n rí ọ. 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 Mo tọ̀ wá. Onígbà ayé rẹ̀, ó ní ọ̀pọ̀lọpọ̀ ló tọ̀ wá wọ́n, ṣùgbọ́n wọ́n fi ayọ̀ lọ lé. Ó yẹ kó o fi ayọ̀ kúrò lónìí ni. Ó yẹ kí Ọlọ́run kó bá ayé rẹ pàdé. Olúwa, jẹ́ kí n rí ọ. Ó sàsọ náà pé ó ní ẹ ké pè mí, ó dáhùn. Ó ní àwọn tó wá owó sì rí ọ. Jésù, Olúwa, mú mi rí ọ. Ọlọ́run, jọ̀ọ́, mú mi rí ọ lónìí ní orúkọ Jésù. Olúwa, mú mi rí ọ. Ayé mi jó rí ọ. Ọ̀nà mi jó rí ọ. Olúwa, bá ayé mi pàdé ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ọ lónìí ní orúkọ láti fọhùn agbára sórí ọ̀nà mi ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ọ nínú àdúrà. Olúwa, jẹ́ kí n rí ọ. Ọlọ́run, jọ̀ọ́, jẹ́ n rí ọ. Olúwa, jẹ́ kí n rí ọ. Bàbá, Olúwa, mú mi rí ọ lónìí. Olúwa, fara rẹ hàn ní orúkọ Jésù. Olúwa, fi ara rẹ hàn. Olúwa, fi ara rẹ hàn sórí ayé mi. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Ọlọ́run, gbàdúrà kí Ọlọ́run kó fi ara rẹ hàn fún ọ ní orúkọ Jésù. Olúwa, fi ara rẹ hàn fún mi. Màyàrá bọ́ dàbọ̀ làtúragàdàdà ní orúkọ Jésù. Olúwa, fi ara rẹ hàn. Olúwa, mú mi rí ọ. Mú mi rí ọ lónìí. Mú mi rí ọ lónìí. Olúwa, mú mi rí ọ lónìí. Ayé mi kó Olúwa bá pàdé. Ọ̀nà mi bá pàdé. Bá mi pàdé. Olúwa, mú mi rí ọ. Gbàdúrà kó fẹ́ rí Ọlọ́run ní orúkọ Jésù. Olúwa, fa ara rẹ hàn lórí ayé mi. Olúwa, fa ara rẹ hàn lórí ọ̀nà mi. Olúwa, fa ara rẹ hàn ní orúkọ Jésù. Lórí ohun ní mi gbogbo, Olúwa, fa ara rẹ hàn. Lórí àwọn ọmọ, Olúwa, fa. Lórí aya, Olúwa, fa. Lórí ọkọ, Olúwa, fa ara rẹ hàn. Gbàdúrà kí Ọlọ́run kó fi ara rẹ̀ hàn. Olúwa, fi ara rẹ̀ hàn. Mọ̀ságádàgùràbà màyàdàbàwọ̀dàbà ní orúkọ Jésù. Olúwa, fi ara rẹ̀ hàn ní orúkọ Jésù. Fi ara rẹ̀ hàn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó sọ fún Jésù, Sátánì ohun tẹ́ tí à ń dojúkọ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu, ṣùgbọ́n yóò ṣe nípa agbára Ọlọ́run. Ó sọ fún Jésù, Olúwa, wọ ayé mi ní agbára, agbára ìmúṣẹ, agbára wíbí bẹ́ẹ̀ tí ń rí bẹ́ẹ̀, agbára ńlá, agbára tí ń fi rìnrìn àjò pẹ̀lú ìwọ Ọlọ́run, agbára ńlá. Olúwa, wọ̀ mí lágbára ńlá. Ọwọ́ Ọlọ́run fẹ́ ṣàṣeyọrí láyé, ó nídìí agbára Ọlọ́run. Ó fẹ́ ṣohunkóhun, ó fẹ́ ṣohun ọ̀tún, ó nídìí agbára Ọlọ́run. Agbára Ọlọ́run wọnú mi lónìí. Olúwa, gbé ayé mi wọ̀ lórúkọ Jésù. Olúwa, gbé mi wọ̀. Olúwa, gbé mi wọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yóò lówó, ṣùgbọ́n wọ́n tún máa wá gbára káàkiri. Gbé yóò gba agbára ní ìgbà tí ẹ̀mí máa bà lé yín, ẹ̀mí máa bà lé ayé mi.
Kí ayé.